Bámidélé ọlọ́jọ́ ìbí ni mò ń ké sí lọ́wọ́ kẹ̀.
Alábìkẹ́ ni mò ń ké sí lọ́wọ́.
Ẹ bá mi kálábìkẹ́.
Àbíkẹ́.
Bámidélé yé mo bá ròde. Ẹ bá mi kálábìkẹ́ sẹ̀.
Àbíkẹ́.
Ìgbà ọdún láyé ọdún kan ni.
Olómi.
Ẹ bá mi kálábìkẹ́.
Àbíkẹ́.
Olúyẹmí yé mo bá ròde. Ẹ bá mi kọlùyẹmí sẹ́.
Àbíkẹ́.
Ìgbà ọdún láyé ọdún kan ni.
Olómi.
Ọlọ́jọ́ ìbí ijó kan ẹ o Olúyẹmí. Ọlọ́jọ́ ìbí sá ijó kan ẹ o. Ṣé wèrè kó dá wa lóhùn o. Ẹ bá mi kálábìkẹ́ sẹ́.
Àbíkẹ́.
Ìgbà ọdún láyé ọdún kan ni.
Olómi.
Ọmọ wọn lẹ́kìtì kété Bámidélé yé mo bá ròde sẹ́.
Ìgbà ọdún láyé ọdún kan ní olómi.
Ọmọ lókè kòmòkè igun yé mo bá ròde yéyé.
Ìgbà ọdún láyé ọdún kan ní olómi.
Bámidélé mo bá ròde Àbíkẹ́.
Ìgbà ọdún láyé ọdún kan ní olómi.
Olúyẹmí tó ń wẹ̀ lódò tí gbogbo ọmọkùnrin yọwọ́ ṣẹ́.
Ìgbà ọdún láyé ọdún kan ní olómi.
Wàá gbó bí olúgbógbó tìrìgbò, wàá gbó bí olúgbógbó tìrìgbò láyé.
Ìgbà ọdún láyé ọdún kan ní olómi.
Wàá dàgbà, wàá dògbó Olúyẹmí mi.
Ìgbà ọdún láyé ọdún kan ní olómi.
Gbogbo ti sẹ́ sàtọ̀ bá mi kí wọn délédélé. Bá mi ṣètọ́jú Ìfẹ́wùmí ọ̀gá wa. Àwò tí gold, àwò Fẹ́mi yérò ní tèmi. Ajé Abbas famous yé ẹ̀gbọ́n mi dáadáa. Ṣúgà ṣúgà oní tèmi. Legend bọ̀bọ̀. Àwò tí Big Josh mi. Bá mi kí Raxi bí. Àwò tí nífẹ̀ẹ́ bébì mi. Abímbọ́lá ṣóńbẹ nílé ẹ bá mi kí. Ó tì ó tì àná mi dáadáa. Ẹ bá mi kí Promise. Ẹ bá mi kí lọ́dọọdún mi. Ay bọ̀bọ̀ yé mo bá ròde. Ẹ bá mi kí Fẹ́mi David. Àwòrán ní tèmi. Yéo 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 Tiwalade mo bá ròde. Ẹ bá mi ṣètọ́jú Ṣèyí Famous yé ẹ̀gbọ́n mi. Ìmísí onítèmi mi ò jẹ́ gbàgbé ẹ̀ láyé.
Ìgbà ọdún láyé ọdún kan ní olómi.
Ẹ bá mi kíyẹ̀ mi ọlọ́jọ́ ìbí mo bá ròde sẹ́.
Ìgbà ọdún láyé ọdún kan ní olómi.
Ìwòye ọdún tó ń bọ̀ àjọ máa ṣẹ̀mí sí i.
Ìgbà ọdún láyé ọdún kan